Oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá. Àdìsá oní.
Kí ni dèdè lè bá?
God have mercy.
Wọ́n lè ṣe máa kó òkúta bànú mọ́tò èèyàn. Ẹ wọ́n máa sọ mọ́tò ìdí Edo hòtẹ́ẹ̀lì. Wọ́n máa sọ mọ́tò ìdó hòtẹ́ẹ̀lì mọ́lúwà ẹ̀ lọ́wọ́. Dédé ń tẹ́ ń ṣe yìí ti pọ̀ jù. Àwọn ẹ̀ ó ti pọ̀ jù. Ẹ pèsè lẹ́ bá sọ bídò hòtẹ́ẹ̀lì mọ́lúwà ẹ̀ lọ́wọ́. Ẹ dẹ̀ ń fara yín lẹ́nu nànànà. Ẹ ń fara yín lẹ́nu nànànà. Ẹ máa ro tolúwa rẹ̀ mọ́. Ẹ ń gbẹ̀gbẹ́ káàbù hòtẹ́ẹ̀lì ni. Ṣé ń gbẹ̀ dá mi dúró ṣe pé hòtẹ́ẹ̀lì o?
Ó ti yé mi, ó dà pé ẹ understand.
Mọ́tò lẹ pé ẹ pò hòtẹ́ẹ̀lì. Àbí ẹ kí ni?
Ẹ mọ̀ wípé tá a bá ti gbé cab bẹ́ẹ̀ yẹn, àtòní cab àti cab la gbé.
Ìgbà yẹn wá ń kọ́ sótẹ́ẹ̀lì lẹ gbà lọ́wọ́ mi ni.
You stupid.
2,000.
E dey smoke igbo.
Ẹ kẹ́ ẹ bọ́lẹ̀ kò lú ẹ̀ má dẹ̀ lèrè lérò gbè mọ́. Ẹ ń fara yín lẹ́nu nànànà. Àì máa fàjà. Irọ́ ẹ farabalẹ̀ adẹ mọ́ ẹ mọ́ ẹ mọ́. Kíni kíni èlé kó síbí. Adé èmi ò mọ̀ kò lè tó yẹn. Àdé ẹ bá bá ṣó lọ. Ẹ̀yin àdé ẹ bá bá ṣó lọ. Àdé wọ́n ti pa mí tán. Ìwọ náà gbàrà dúró, gbàrà dúró, gbàrà dúró. Ẹ wò máa ṣe ń wá jọ yín lójú. Ẹ mọ̀ máa ṣe ẹ jẹ́ kí n dúró. Máa dúró fún mi. Ibi tó máa dúró fún yín. Ẹ gbádùn ara yín bàjẹ́. Àrètẹ́ ti fún mi lówó. Ẹ wo bí ẹ dúró ẹgbẹ́ kúkú ló mọ́tò yìí. Ẹni ìdìpẹ́ ńlá gbà lè tura. Ẹ àdé màmá bá yín sọ̀nà pàápàá. Á màmá bá yín sọ̀nà. Ẹ lò ẹ lò ẹ lò ẹ lè tẹ̀ síìtì. Àdúró nànà bí bẹ́ẹ̀dì ni màmá sọ̀nà. Ẹ lò ẹ lò. Àdé ẹ ti sanwó ẹ èlò ló ń san lóòtẹ́ẹ̀lì. Àdé màmá bá yín sọ̀nà. Ẹ̀rú ra yín bàjẹ́. Ẹ má jayé èsì ò lè fò kọjá ń bí. Owó ti fọ́ mi lórí. Owó ti bá tọ̀tà mi jẹ́. Kíní kan ó dà ògùn ní mò ń tọ́ fi mọ́tò ṣe. Ẹ lura yín, ẹ jẹ́ kán mọ̀. Ẹ rúra yín yé wọ́n fi mọ́tò mi ṣe mí. Ẹ para yín n tó kó lẹ̀ ká. Ìròlé ọ̀rọ̀ àpáńdìlìbà ẹ lò wákàtí kan ní. Ẹ jẹ́ kó mọ̀ yé yé jẹ́ kó mọ̀. Owó ti fọ́ mi lórí. Ẹ ò fi mọ́tò mi ṣe mí. Jẹ́ kó mọ̀.
Hello sir, ẹ kú iṣẹ́ sir. Ẹ wo lẹ ṣe, ẹ wà pa.
Èèyàn ní àwọn ṣe fàájì wa ni.
Sir, màá gbà yín níyànjú kẹ́ ẹ má sọ nǹkan kan rárá. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ bí ni CCTV wa rí. Màá wá advice yín kẹ́ ẹ dákẹ́ o. Ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń allow nǹkan tí ò da nínú ìlú yìí?
Ṣé o lélẹ́yìí tó ń ya kínní?
Ẹ gbà káwọn ọ̀dọ́ máa ní àjọṣepọ̀ nínú mọ́tò yín. Ẹ fẹ́ ba ìlú yìí jẹ́.
Ẹ jọ̀ọ́ kí ni tí gbọ̀ngàn ni mo fẹ́ mọ̀.
Ẹ má yà mí jàre.
Ẹ jọ̀ọ́ ó máa ń yà mí lẹ́nu fẹ́ yín èèyàn o. Mọ́tò èmi rè ní èrò ìmọ̀ gbé èmi rè gbé wọn bí ti ilẹ̀ ìmọ̀ dúró ẹ̀yìn rè kọ́. Ẹ nẹ̀jọ́ ẹ nẹ̀jọ́ ìkànnì rárá. Àdìkọ́ ilé ìbátújẹ tó kí n bá túrọ̀ ọ̀hún rẹ̀ máa pé kán túwọ̀ lé kán má tó tọ́ọ̀nù.
Bàbá, ṣé àwọn kí gbogbo wa pátápátá abẹ́ ìjọba ni gbogbo wa wà.
Ẹ̀lígbà ẹ̀ kan o. Ìjọba rè ra mọ́tò mi.
Ó dà.
Àrè kíkan ìjọba rè ta lẹ́yìn pàpà lẹ́yìn.
From state CID.
Nítorí ọlọ́pàá. Nu pé mo gbé mọ́tò lẹ̀.
Get them arrested, please.
Ọlọ́pàá. Kí ni tí?
Ẹ má worry, ẹ má worry.
Àní kí ni tọ́lọ́pàá ní dédé ń bá ń ṣe yìí? Ẹ̀kẹ́ èèyàn tó ní nǹkan.
Oya, oya.
Àdèmí ìtúlẹ̀ lè mọ́tò mi bó ṣe wù mí.
Oya, get them arrested. Oya, ẹ má worry.
Àdé. Ẹ fọkàn balẹ̀.
Ẹ kọ́ fọkàn balẹ̀.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Kọ́ fọkàn balẹ̀. Ẹ fọkàn balẹ̀.
Ẹ nìṣó, ẹ Ẹ move wọn.
Ẹ fọkàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀.
Kọ́ fọkàn balẹ̀ àbí?
Ẹ fọkàn yín balẹ̀.
Kọ́ fọkàn balẹ̀ àbí?
Ẹ ra mọ́tò mi. Ẹ má jáyà.
Ẹ ní kọ́ má jáyà.
Ẹ má jáyà.
Ok.
Èmi rè ní mọ́tò mi. Gbọ́.
Àdìsá oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá.
Ẹni kò mọ̀ ẹni mọ̀ okò, ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá, ẹ wá wá dìsá, ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju, ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jáyé, máa ké sádìsá, máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju, ó tó wúrọ̀. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá.